Ṣẹ̀rí táyé bá ń jáyé, téèyàn bá ń jẹ́yàn títí la ó máa bẹ̀ lágbára Ọlọ́run. Ṣùgbọ́n ṣe rí àwọn kòkòrò àrùn tó yí wa ká, bóyá hantavirus ni o, Lassa virus ni o, Ebola ni o, wọn ò níbí lọ o. Bọ́n ṣe ń wá náà máa máa lọ. Àwọn tí àti ẹ̀gbọ́n rí ńgbà míì, wọ́n á tún yọjú. Ṣùgbọ́n àwa la lè sá fún wọn, àwọn kọ́ náà máa sá fún wa. Kì í ṣe pé à ń ṣe fọ́nrán yìí láti dẹ́rù bà wá o, ṣùgbọ́n à ń ṣe láti fi pèsè ọkàn wa sílẹ̀ nípa ohun tá a lè ṣe láti fi dáàbò bo ara wa. Ṣe mọ̀ pé wọ́n ní ó ń bọ̀ ń bọ̀ nǹkan, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ àbí ká mójútó. Ìtorí ẹ̀ la ṣe ń sọ. Kì í ṣe wípé bóyá ó ti dé Nàìjíríà, kò tí ì dé, Ebola ò tí ì dé Nàìjíríà. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé Ebola wà ní Democratic Republic of Congo lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dẹ̀ ti tàn láti ibẹ̀, ó ti dé Uganda, ó ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. A dẹ̀ tún mọ̀ pé hantavirus náà ó gbẹ̀mí àwọn èèyàn lórí ọkọ̀ ojú omi ńlá kan láìpẹ́ yìí. Lassa virus, ìyẹn ò tiẹ̀ níbí lọ, bó ṣe ń wá ló ń lọ. Kí ni àwọn àìsàn yìí? Kí ló rọ̀ mọ́ wọn? Tẹ bá ní hantavirus àti Lassa, eku ló fà á o. Tẹ bá wá sọ wípé Ebola, ẹran ọ̀gbẹ́ ni, bóyá bí ọ̀bọ, bí àdán, nǹkan kan, ibẹ̀ náà ti ń kó. Nítorí ẹ̀, ọ̀nà wo la lè gbà tá a fi lè dènà ẹ̀? Nǹkan àkọ́kọ́ òun ni wípé ẹ jẹ́ ká fi àwọn ẹranko yìí sí àyè wọn. Ẹ má jẹran ọ̀gbẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má gba eku láàyè ní ibi tẹ́ ń gbé. Ibi tí eku bá ń gbà wọlé, ihò èyíkéyìí tó ń gbà wọlé, ẹ dì pa. Tí ẹ bá wá dì pa tán, ẹ gbé gbogbo ilẹ̀ jáde. Ẹ má fi ilẹ̀ sílẹ̀ nínú ilé o. Tí ilẹ̀ bá ti ń ṣú báyìí, kí wọ́n lọ gbé ilẹ̀ sí, kí wọ́n lọ gbé ilẹ̀ dànù sí inú àwọn gorodóòmù ńláńlá tí àwọn kólẹ̀kódọ̀tí tí wọ́n ti pèsè fún wa. Lẹ́yìn náà, ẹ máa gbìyànjú láti kó àwọn oúnjẹ yín sínú àwọn ike tó nídèérí, kì í ṣe ọ̀rá o. Tẹ́ bá dì sínú ọ̀rá, eku lè ráyè lọ jà. Ṣùgbọ́n tẹ́ bá ti kó sínú ike tó nídèérí, eku ò ní lè débẹ̀. Kí ẹ wá mú gbogbo eku tó wà nílé kẹ́ pa wọ́n. Tẹ́ bá pa eku, ẹ má fi ọwọ́ lásán gbé o. Ẹ wọ ìbọ̀wọ́ sí ọwọ́ yín. Tí ò bá sí ìbọ̀wọ́, ẹ wọ ọ̀rá, kẹ́ wá gbẹ́ ilẹ̀, kẹ́ ju eku yẹn sí, kẹ́ wá da yẹ̀pẹ̀ bò. Ẹ má ju eku sí títì o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa lọ ń ju eku sí títì. Ẹ bá jù sí títì, tí eku yẹn bá gbẹ tán, eruku tó bá jáde láti inú ẹ̀, bóyá mọ́tò gorí ẹ̀, eruku tó bá jáde láti inú ẹ̀, tá a bá fà á símú, ó tún lè léwu fún ìlera wa, pàápàá tí eku yẹn tó bá ní àrùn lára kí ó tó di pé ó kú. Nítorí ẹ̀ ni ò ṣe yẹ ká máa ju eku sí títì. Tí ẹ bá wá rí ilẹ̀ tẹ́ lè wà jù sí, ẹ jù sínú nylon, kẹ́ ẹ só, kẹ́ ẹ jù sínú àwọn gorodóòmù ńlá yẹn. Tẹ́ bá wá ṣe bẹ́ẹ̀ tán, ẹ fọwọ́ yín dáadáa. Ẹ má sọ pé ẹ ṣebí mo wọ ìbọ̀wọ́. Gbogbo nǹkan tá a bá wọ ìbọ̀wọ́ láti ṣe, tá a bá ṣe ń yọ ìbọ̀wọ́ yẹn báyìí, a gbọ́dọ̀ tún fọwọ́. Ìdí ni pé ó ṣeé ṣe kí a tún ti kó nǹkan kan láti inú ìbọ̀wọ́ yẹn kó ti kàn wá ní ọwọ́ ká má mọ̀. Nítorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ fọwọ́ wa. Tó bá jẹ́ pé a máa fọwọ́ wa dáadáa, a lè dènà ìlàjì gbogbo àwọn àrùn tá a máa ń kó láti ara èèyàn tàbí láti ara ẹranko. Nítorí ẹ̀ ló ṣe yẹ ká máa fọwọ́ déédéé pẹ̀lú ọṣẹ àti omi. A kúkú lè fọwọ́ yẹn kó ṣá. Tó bá dẹ̀ ṣá, àní kéèyàn ti wà láàyè. Tí a bá lọ sí ọjà tá a ṣe káràkátà tá a fọwọ́ gba owó, ẹ jẹ́ ká fọwọ́ wa. Ẹ̀yin náà mọ̀ báwọn owó yẹn ṣe máa ń dọ̀tí tó. Nígbà míì wọ́n á tún máa rùn. Kò síbi táwọn èèyàn kì í ju owó yìí sí. Nítorí ẹ̀, a gbọ́dọ̀ máa fọwọ́ wa. Tí ẹ bá mú ran èèyàn lọ́wọ́, bóyá ó farapa, ara ẹ̀ ń ṣẹ̀jẹ̀, ẹ má kàn lọ fi ọwọ́ lásán máa fi kan ẹni yẹn lára. Ẹ wọ ìbọ̀wọ́ sí ọwọ́. Tí ò bá wá sí ìbọ̀wọ́, ẹ wọ ọ̀rá sí ọwọ́ yín, kẹ́ tó ran ẹni náà lọ́wọ́. Tẹ́ bá ran ẹni náà lọ́wọ́ tán, kẹ́ wá tún fọwọ́ yín lẹ́yìn tẹ́ bá ṣe tán. Tẹ́ bá dẹ̀ jẹ́ wípé ẹ̀yin ń tọ́jú èèyàn tí ara ẹ̀ ò dá ni, bóyá ó ń bì, ó ń yàgbẹ́ tàbí ó kàn ń gbóná, ẹ máa fọwọ́ yín lóòrèkóòrè o. Tẹ́ bá fọwọ́ kan ẹni yẹn, tẹ́ bá bá wọn da èébì nù, tẹ́ bá bá wọn ṣe ohunkóhun, ẹ fọwọ́ yín. Tẹ́ bá fọwọ́ kan ibùsùn wọn, ẹ fọwọ́ yín. Àbí bóyá èèyàn bọ́ èèyàn lọ́wọ́, a gbọ́dọ̀ fọwọ́ wa tàbí ká da sanitizer sí ọwọ́ wa. Ó ṣe pàtàkì. Tí ẹ bá wá rí wípé èèyàn kan ṣẹ̀ dé láti òkè òkun, ó sinmi lórí ibi tó bá ti ń bọ̀ o, tí ara ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní gbóná. Ẹ̀yin ẹ wò ó sìn, kéèyàn kan máa bọ̀ láti Congo, kára ẹ̀ wá máa gbóná. Ṣé ẹ mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ Ebola lónìí? Tí èèyàn kan bá ṣẹ̀ dé láti òkè òkun, ẹ má sọ pé ibà lásán ló ní. Tí ara ẹ̀ bá ń gbóná, ẹ tètè gbé lọ sí ilé ìwòsàn. Ẹ dẹ̀ jẹ́ kí àwọn dókítà mọ̀ pé ó ṣẹ̀ dé láti ìrìn àjò níbi báyìí báyìí báyìí. Á jẹ́ ká tètè mọ̀ níbo ni ká rò gbà. Ṣé hanta ni ká rò gbà ni àbí Ebola ni ká rò gbà? Tí a bá wá rí ẹni tó jẹ́ pé ó ń gbóná, imú ẹ̀ ń ṣẹ̀jẹ̀, ojú ẹ̀ ń ṣẹ̀jẹ̀, àbí ó ń ṣẹ̀jẹ̀ ní apá ibì kankan ní àti ara, ìyẹn léwu gan-an. Ó ṣeé ṣe kó jẹ́ Ebola ni o. Ẹ jẹ́ kí dókítà mọ̀, kẹ́ tètè gbé ẹni náà lọ sí dókítà, sọ́dọ̀ dókítà. Kò wá ń ṣe ẹni yẹn nìkan ló máa farahàn dókítà o. Ṣé gbogbo àwọn tó tọ́jú ẹ̀ báyìí, wọ́n gbọ́dọ̀ tún sọ fún dókítà pé, ah, àwa náà ti tọ́jú ẹ̀ o. Kí wọ́n lè ran àtẹni tó tọ́jú ẹ̀ lọ́wọ́ àti ẹni tí ó ń ṣàìsàn lọ́wọ́. Ká wá sọ pé àìsàn kan wá ń ṣe àwọn èèyàn lápá ibì kan, wọ́n ń gbóná o, èèyàn méjì mẹ́ta tí wá ń kú. Ah, nǹkan tí ó léwu ni, a gbọ́dọ̀ tètè fi tó àwọn elétò ìlera, a gbọ́dọ̀ tètè fi tó wọn létí. Tẹ́ bá wá lọ síbi tí wọ́n ti ń sin òkú, ẹ má lọ fọwọ́ kan òkú o, ẹ má dẹ̀ lọ fọwọ́ kan pósí o.
Ẹ má fọwọ́ kan nǹkan kan lára òkú yẹn rárá. Ó ṣeé ṣe kéèyàn sì tún kó àrùn láti ara ẹni tó ti kú ní ìsìn. Tó bá jẹ́ pé ọwọ́ yín ṣèṣì kan pósí yẹn, ẹ yá lọ fọwọ́ yín dáadáa tàbí kẹ́ ẹ da hand sanitizer sí ọwọ́ yín kẹ́ ẹ fi pa. Tó bá jẹ́ pé àwọn tó lọ ń fọ òkú ńkọ́, àwọn tó fọ òkú yẹn, wọ́n á kọ́kọ́ fọwọ́ wọn pẹ̀lú ọṣẹ àtomi dáadáa ná. Wọ́n á ṣẹ̀ wá tún lọ wẹ̀, wọ́n á wá tún fọ aṣọ wọn. Wọ́n gbọ́dọ̀ fọ gbogbo ohun tó wà lára wọn nígbà tí wọ́n ń fọ òkú yẹn. Bí wọn ò ṣe ní kó àrùn nìyẹn o, pàápàá tó bá jẹ́ pé òkú yẹn ní irú àwọn àrùn alágbára bíi Lassa fever tàbí Ebola. Nǹkan tí èèyàn gbọ́dọ̀ ṣe ni. Kódà téèyàn bá mọ̀ pé irú àrùn yẹn ni òkú yẹn ní, kò yẹ kẹ́nì kankan kó súnmọ́ bẹ́ẹ̀ láti lọ fọ òkú yẹn rárá rárá. Tó bá dẹ̀ jẹ́ wípé àrùn tí ẹni yẹn ní, àrùn tó yẹ pé a lè kó láti inú wọn wúkọ́, wọ́n ń sin ni, a jẹ́ wípé ẹni yẹn ó gbọ́dọ̀ bo imú ẹ̀ àti ẹnu ẹ̀ kí àwa má bàa kó. Tóun ò bá wá ṣe bẹ́ẹ̀, àwa tá à ń tọ́jú ẹ̀ àbí tá a wà nítòsí ẹ̀, a gbọ́dọ̀ bo imú wa tàbí ẹnu wa ká má bàa kó àrùn yẹn. A kàn ń sọ àwọn nǹkan yìí láti ràn wá lọ́wọ́ láti dènà gbogbo àwọn àrùn tó ṣeé ṣe kó wà láyìíká wa, kì í ṣe ẹyọ kan ṣoṣo. Ṣùgbọ́n ó dáa kí a má dẹ́jà nítorí wípé ẹ̀ á ràn wá lọ́wọ́, kò sí bó ṣe lè jẹ́, á ràn wá lọ́wọ́. Ká dẹ̀ wá tẹ́tí léko wípé báwo ló ṣe ń lọ, ṣé kò tíì débí. Tẹ́yin bá wá fẹ́ mọ bó ṣe ń lọ pẹ̀lú àwọn àrùn yìí, ẹ má gbọ́ àhesọ lórí ẹ̀rọ ayélujára o. Ẹ máa tẹ̀lé àwọn àjọ tó ń gbógun ti àrùn lágbàáyé WHO tàbí àwọn NCDC ní apá ọ̀dọ̀ wa níbí báyìí. Ọ̀dọ̀ wọn nìkan la ti lè gbọ́ òótọ́ ọbẹ̀. Ṣùgbọ́n àwọn àrùn yẹn bọ́n ṣe ń fò káàkiri, à ní bá wọn nípìn inú ẹ̀ o. Ojú lalákàn fi ń ṣọ́rí. Ẹ máa fọwọ́ yín déédéé, ẹ kọ́ àwọn ọmọ yín. Tẹ́ bá jáde tẹ́ wọlé, ọwọ́ lẹ máa kọ́kọ́ fọ̀. Ẹ kọ́ àwọn ọmọ yín, kẹ́yìn náà kẹ́ dẹ̀ máa jẹ́ àpẹẹrẹ rere fún wọn nínú fífọwọ́ ní gbogbo ìgbà. Ẹ fi sanitizer sínú àpò tí wọ́n ń gbé lọ sí ilé ìwé. Àlàáfíà á tayọ̀ fún wa. Ọlọ́run á ṣàánú wa. Àní bá wọn nípìn nínú àwọn àìsàn yìí. Dókítà yín Abọ́sẹ̀dé Adégbìtẹ́ náà ni. Títí dìgbà míì tí a máa tún ríra lórí ètò Yàrá Ìgbàlejò Dókítà, ẹ máa rántí wípé ìlera tó dára ọ̀rọ̀ púpọ̀ ni. Ó dàbọ̀.